Ẹlẹ́ṣẹ̀ẹ́ àràmàǹdà akọni tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà WWE Champion Hulk Hogan ni ó ti jáde kúrò ní ayé lẹ́ni ọdún 71. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ikú olóògbé yìí ni ó wáyé ní ilé rẹ̀ tó wà ní ìlú Florida ní òwúrọ̀ Ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ọkọ̀ ọlọ́pàá ni wọ́n wà ní iwájú ilé rẹ̀. Bákan náà ni ìyàwó rẹ̀ sọ di mímọ̀ fún àwọn oníròyìn nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tó tako ìròyìn wípé ọkọ òun ó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ìyẹn coma. Hulk Hogan, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ fún iṣẹ́ tí ó yàn láàyò, tó sì jẹ́ gbajúgbajà àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ tí wọ́n ń lara wọn mọ́lẹ̀. Bákan náà ló ti kópa nínú àwọn sinimá bíi Rocky 3, No Holds Barred àti Gremlins. Hulk Hogan ni àwọn èèyàn yóò máa rántí fún àwọn ohun tí ó ti ṣe lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́. Hulk Hogan, sùn rẹ̀.
Was enough. And I said, let Trumpomania run wild, brother. Let Trumpomania.
And the leg drop. One. They'll never get him up. They'll never get him up. He got him.